Kàfílátù Kaola, Kàfílátù Kaola, Kàfílátù Kaola is 21 ní fídíò tó wà nílẹ̀. Ó wá fẹ́ defend ẹyọ kan nínú 21 pé ó sọ wípé bàbá Kéwúgba Gold ó ń bá àwọn obìnrin tó wá ṣe máa òun wọ́kọ̀ òun wáyà, pé bàbá Kéwúgba Gold ń bá wọn sùn. Ó wá fẹ́ defend ẹyọ kan nú ẹ̀, ó wá lọ gbé fídíò tèmi ti ṣe. Kàfílà, Kàfílà, wàláhì òde làákàyè sójú wèrè tó tún fẹ́, wèrè tó fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́, the most handsome man in the world, the most handsome man, wèrè tọ́jú wa nínú yàrá yẹn, kò dá mi lójú pé ó lọ law school náà. Èmi mọ̀ pé mo mọ Mustawa inú case. Mo dẹ̀ mọ̀ wípé kò ń ṣe pé bóyá ó mọ nǹkan kan nípa case, ó kàn ń pa irọ́ pé òun lọ sí law school ni. Tó bá lọ law school ni, kò ní sọ fún ẹ wípé kó wá ṣerú fídíò yẹn fún rú èmi. Ẹni tí ó bá mẹjọ ṣẹlẹ̀ lè lórú yẹn fún. Mo sọ fún yín pé ọmọdé tó lọ sí 100 ìlú kì í ṣe ẹgbẹ́ àgbà ọlọ́gọ́rùn ọdún o. Nípa ká ṣe ẹjọ́, ó yé mi. Ọlọ́run wàá pé máa Jágo ráǹkì ẹ̀ ń sìn fídíò tó gbójúlé yẹn, torí gbogbo àwọn wìjáàjù, àwọn wìjáàjù, Kàfílà, Kàfílà, tí gbogbo àwọn wìjáàjù tó ní gbogbo ẹ o, gbogbo ẹni tó bá pè wá sórí ọ̀rọ̀ yìí, tẹ́bí Kàfílà ṣe ń lérí yẹn, gbogbo ẹni tó bá pe Kàfílà, àbí tó bá pe bàbá Kéwúgba Gold, àbí tó bá pè mí pé wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, gbogbo ọmọ tó ń tọ̀hún bá bí ọ, ó máa fọwọ́ ẹ̀ gbèsè ni gbèsè ni láì. Gbogbo ẹni tó bá náà fẹ́ pé ẹ má gbéra lọ ilé ẹjọ́, ẹ má, gbogbo ẹni tó bá náà fẹ́ dá sí ọ̀rọ̀ yìí láàrin wa pé kọ́rọ̀ yìí ẹ má lọ ilé ẹjọ́, gbogbo iṣẹ́ tó ń tọ̀hún bá ṣe, ó máa fojú sunkún ẹ̀yìn, torí pé ẹ lè bàyàn lórúkọ jẹ́ tó bá ní fẹ́ lọ scot free. Wàláì tàláì, ẹ lè bàyàn jẹ́ tó bá ní fẹ́ lọ scot free. Ládùúgbò bó ṣe bá bàbá tí ó gba góòlì lórúkọ jẹ́ tó, tẹ́ni yóò dẹ̀ sọ̀rọ̀, kò dárúkọ ẹ rí láyé. Ṣé ní kíní kan tẹ́yìn ò mọ̀ ní wípé ọ̀dẹ̀ ní àwọn tó ń tiẹ̀ wèrè wèrè, àwọn wèrè tó ń tiẹ̀ yọ́la bí àti rọ́pọ̀ jù tó ń tiẹ̀ àti àlèfúùfù, ó jẹ́ kán ti sọ fún irú ọmọ tí mo jẹ́. Báwo la ṣe operate case Fúlàní tí Saheed ò fi rí evidence kan mú wá fún Fúlàní? Báwo la ṣe operate case bàbá Kéwúgba Gold àti Saheed tí Saheed ò fi rí evidence bàbá Kéwúgba Gold kan mú wá? Wàláhì ta lọ́mọ Kéwúgba Gold ò ní sọ̀rọ̀, kò ní dárúkọ ẹ̀. Èmi àti alájọ máa ta, ó dárúkọ mi, ó ṣépè fún mi, èmi náà máa bẹ́ẹ̀ ta, èmi ni máa bá yín ta. Tẹ́lẹ̀ mi ni mo dẹ̀ bá yín ta yẹn, mo ti mú yín lọ́rùn ọwọ́ báyìí pé ó ò lè lọ. Ó bú mi, mo bú ẹni, àjọṣe fídíò fúnra wa ni. Bàtà Kéwúgba Gold ní ṣe fídíò fún ẹsẹ̀, ó lè máa prove ohun tó sọ yẹn ní court of law, ó máa prove ẹ. Ó Akéwùgbà Gold ní dárúkọ ẹ, kò ní sọ̀rọ̀ ẹ rí láyé, kò ní. Mo jẹ́rìí bàbá dáadáa, bàbá ọlọ́jọ́ bíi àná, gbogbo ẹ̀ńtẹ́ kí bàbá mi fọjọ́ bí wọ́n, mo dúpẹ́. Mi ìsẹ̀mọ̀ pé àwọn ilé comment tó yẹn, more than 250 comment. Nígbà tí mo lọ wo ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́ tó post bàbá, more than 6,000 comment. Àtàwọn èèyàn nífẹ̀ẹ́ Akéwùgbà Gold tó yìí, àtàwọn èèyàn nífẹ̀ẹ́ máa Akéwùgbà Gold tó yìí, both Muslim and Christian àtàláwo, gbogbo non comment bàbá Akéwùgbà tó pé that's only one Islamic preacher ta ní lórí media tó ń preach unity. That's only one Islamic preacher tó ń preach unity in Islam, that's only him. Akéwùgbà Gold nìkan ni. Ẹ̀ẹ́dẹ̀ ní rí mi tó di búyàn, kò ń búyàn. Bíyàn bá bú, àwa máa bú, àwa dẹ̀ máa da iṣẹ́ yàn. Sọ ẹ̀gbọ́n tó ń sọ yẹn, gbogbo yẹn ń pariwo Akéwùgbà Gold tó wọ́n tó wọ́n tó wọ́n tójú ẹ̀ ń jábọ́, tójú ẹ̀ ń jábọ́ yẹn, má yìí tí kú tí kú tó dé. Kàfílà, Kàfílà, má kú tí kú tó dé. Torí mo yẹn bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi kì í bóbi sọ̀rọ̀ bẹ́ẹ̀, torí pé pé rẹ̀ ní rìjálù anna rìjálù ọ̀fẹ́ sálámọ̀sí má sálámọ̀sí mi kì káàkáà kún ní kò. Ẹ̀yẹ́ táyọ̀ síbi fídíò tó ṣe lánàá níjọ́ Friday, Kàfílà wa fẹ́ gbé wújà wá. Ẹ máa wá gbọ́ wújà Kàfílà o, nǹkan fẹ́ sáré treat ẹ̀. Ẹ máa wá gbọ́ wújà Kàfílà o. No, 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 ẹ máa wá gbọ́ wújà Kàfílà o. Mo wá fẹ́ kẹ́ máa gbọ́ irọ́ Kàfílà fúnra rẹ̀ báyìí o, kẹ́ lè máa rí pé Kàfílà yìí kò mọ ohun tó ń ṣe o. Ṣé wàá rí wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ tó pè ní lọ́ọ̀yà yẹn, tẹ́jú wà ní kọ̀rọ̀ yàrá yẹn? Ayé yẹn ti bàjẹ́ báyìí ná. Máa wá gbọ́ o, ayé yẹn ti bàjẹ́ báyìí. Ó fẹ́ sọ̀rọ̀ bàbá kí ó gbàgbọ́. Fídíò tèmi ló fẹ́ wá lò ó, fídíò mi ló fẹ́ lò ó. Mo dẹ̀ rí kíní kan tó propose orí page yẹ wípé àwọn ọ̀rọ̀ kan wà táwọn kan sọ gbé jáde tó lọ sí tó lọ dákò ọ̀dẹ̀ nìyẹn. Ó dárúkọ mi, ó gbé fọ́tò mi, ó gbé fídíò mi sórí page yẹ, ní fídíò tí mo ti ṣe ní 3, 4, 5 years ago, tí mo dẹ̀ ti sọ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn o kò rí bẹ́ẹ̀ o.
Wrong information ni tí mo ti ṣe láti 4 years ago, 5 years ago ni wọ́n wá tẹ̀ lọ gbé sórí page yẹ láti máa fi bully mi àti bàbá Akéwùgbà Gold. Ṣùwárí ìwọ wá fẹ́ lu as evidence, máa ṣe já ìdànù sí jókòó wà á rí pé wèrè pa wèrè wèrè lọ́ọ̀yà ẹ̀ kò mọṣẹ́. Mo ní challenge kan jẹ́ sáfì challenge yẹn hàn. Mo láì challenge mo ní látọ̀dọ̀ Mubarak. Mubarak rọ́pọ̀ jù. Mo ní challenge yìí, ẹ jẹ́ sáré gbé wá. Mubarak sọ wípé ẹ máa Mubarak Adépọ̀jù ni o, ẹ gbé orí page ẹ ló wáyé o. Mubarak ní SANS, àwọn SANS, ẹ máa wá ní àwọn SANS tó pọ̀ gan o are coordinating case, court case for Alhaja Kaola. Ọ̀kanlọ́mọ is coordinating KN for Akeugba Gold. Mo like ẹ, mo like ẹ. Ẹ ti rí, ẹ ti Mubarak ló sọ bẹ́ẹ̀. Mubarak ní àwọn SANS, they are coordinating case for Kafila and which is Ọ̀kanlọ́mọ is coordinating for Akeugba Gold. Ṣùwádìí gbogbo àwọn SANS yẹn, àwọn SANS tí ẹnìkan bá bẹ̀bẹ̀ pé kí ẹjọ́ yìí kúrò ní kóòtù, onítọ̀hún máa ṣòfò tọmọtọmọ níṣẹ́. Nígbà kan mọ̀ pé àwọn SANS yẹn, wọn ò mọ ẹjọ́ ṣe tó Ọ̀kanlọ́mọ yìí. Wàhálà ẹ̀ lè lọ máa ṣe rubbish yín sìn o. Nínú 21 case tó fẹ́ dáhùn ní court, tó fẹ́ torí ẹ̀pá rẹ̀ ti kú tó dé, nínú 21 ni o, ìkan ló fẹ́ debunk bẹ́ẹ̀ o. Ẹ máa gbọ́n tó sọ o, ẹ máa gbọ́ o. Bisimilayi.
Àwọn tí wọ́n plan tí dìdìrín ẹranko Taofik tó jẹ́ leader wọn, àwọn márùn-ún ni wọ́n.
Ó fẹ́ Dákẹ́.
tí sì ń wí category.
Ó fẹ́ sọ, ó fẹ́ tún pa irọ́ tuntun, ó fẹ́ dáná mọ́ràn. Ọ̀rọ̀ ti pọ́n lẹ́tẹ̀lẹ́ o, ó wá fẹ́ dá ọ̀rọ̀ mọ́ràn. Ó ní àwọn márùn kan la plan tí a fẹ́ pa òun, tí Sheikh Taofik Akeugba Gold wá jẹ́ olórí wa. Ẹ máa gbọ́ lẹ́nu ẹ o. Bisimilayi, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Pé tí wọn bá mú ọ̀tá Kàfílà lẹ̀, ọ̀tá Kàfílà lọ ẹ̀wọ̀n sẹ́yìn, ìwọ ló sì padà lọ ẹ̀wọ̀n yẹn, torí mo ní àwọn hùjá. Orí pé jámù ni mo lò. Orí pé jámù ni mo lò. Dìdìrín ọmọ ẹranko tó wà lọ́nsẹ̀ yìí.
Dákẹ́. Ó ní pé Akeugba Gold àti ọmọ ẹranko tó ránṣẹ́, èmi ló ń bá wí o. Mọ̀ pé bí ẹ máa pè mí lọ́mọ ẹran wọn láwọn ò bú mi o. Ẹran lọmọ kò ń ṣe èbú o, torí pé ọmọ ẹlẹ́ran ni mí, ẹran ni bàbá mi ń tà. Tó bá ní pé ẹran lọmọ, ó takìtì ẹ ní ọmọ ẹlẹ́ran, ẹran lọmọ. Ó wá ní òun ní àwọn ujat. Ẹ máa tuntun gbọ́ o. Ó ní òun ní àwọn ujat. Ẹ máa gbọ́ lọ.
Tí ń wí categorically pé tí wọn bá mú ọ̀tá Kàfílà lẹ̀, ọ̀tá Kàfílà lọ ẹ̀wọ̀n sẹ́yìn.
Number one, lọ tọ́jú evidence. Kàfílà, mo fẹ́ máa fún ẹ ní expo. Kò yẹ kí n fún ẹ ní expo o, but mo fẹ́ fún ẹ ní expo. Mo dẹ̀ mọ̀ pé expo tí mo fẹ́ fún ẹ, wọn ò bí ẹ dá. Kàfílà, wọn ò bí bàbá ẹ, bàbá ẹ Amọ́dá Rufai, wọn ò bí dá, o lè rí evidence yẹn mú wa. Kàfílà, bàbá àdúrà mọ̀ pé ẹni tó ń bá fa ju tiyín lọ sẹ́ẹ̀, ẹni tó ń bá fa ju tiyín lọ, ẹ̀mí yóò gbé. Bàbá ẹ Amọ́dá Rufai, wọn ò bí dá lọ́nà ọ̀run, kò ní ṣoríire. Bàbá ẹ ò ní ṣoríire. Kàfílà, máa tọwọ́ bọ̀ ẹ lójú, máa kàn pé bàbá wo ọ̀gbá rẹ ní tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ ọ̀gbá. Bàbá ẹ Amọ́dá Rufai, wọn ò bí dá, o lè evidence yẹn mú wa. Lọ mú evidence ibi tí Akéwùgbà Gold tó ti ní òun fẹ́ gbẹ̀mí ẹ̀. Lọ tọ́jú evidence yẹn, kọ́wọ́ lọ tọ́jú ẹ̀. Number one, máa gbọ́ lọ. Lọ keep ẹ o. Bóyá by phone ló pè ẹ, bóyá by message ni, bóyá wọ́n yàn sí ẹni o. Mo fẹ́ kó kọ́kọ́ lọ keep ẹ, lọ tọ́jú ẹ̀ sílẹ̀ o. Àwọn ujat, àwọn ujat, nínú àwọn ujat tó máa tọ́jú nìyẹn o. Máa gbọ́ lọ.
Ìwọ ló sì padà lọ ẹ̀wọ̀n yẹn, torí mo ní àwọn hujat. Sórí pé jámù ni mo lò.
Hujat.
Orí pé jámù ni mo lò.
Hujat.
Dìdìrín ọmọ ẹranko tó wà lọ́nsẹ̀ yìí tó lọ dúró tán.
Èmi ló bá Èmi ló bá
Ìwọ gan-an lọ kọ́kọ́ sọrú ẹni tí Taofiki jẹ́. Torí ipò kì í sọ lódodo làwọn èèyàn fi rò pé wọ́n lòún pa nígbà náà.
Kí ni mo sọ?
Ìwọ ló kọ́ sọrú aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwọ ló kọ́ ròyìn bí kọ̀rọ̀ rẹ̀ ṣe burú tó láàrin òun àtọ́lọ́. Ìwọ ló kọ́ ròyìn bí ṣètọ́nù tí ń bẹ lẹ́yìn ẹ̀ ṣe pọ̀ tó.
Ẹ kọ́ ọ̀rọ̀ mọ̀ pé gbogbo tí Kaola ń sọ yìí, ó máa sọ, ó máa proof ẹ ní court of law o, ó máa proof ẹ o. But ìtẹ̀mí tó fẹ́ lò yẹn, ìyẹn mo kàn fẹ́ mọ̀ pé mo kàn fẹ́ fún kò lórí pàkàn kí n lè jẹ́ mọ̀ pé wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, kí n jẹ́ kó mọ̀ pé ìyẹn ò mọṣẹ́. Àní wèrè lọ́ọ̀yà tó wà lẹ́gbẹ̀ẹ́ Ismail tó wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́jọ́ wà ní yàrá yẹn, èyí máa jẹ́ kó mọ̀ pé wàá máa àní mi mọ̀ pé kò mọṣẹ́ tẹ́lẹ̀, ṣe bí mo ń gbéṣẹ́ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo kò mọṣẹ́ náà, mo kò mọṣẹ́, máa fi hàn sí pé kò mọṣẹ́. Máa gbọ́ lọ. Àwọn òjáàtù, àwọn àjáàtù, máa gbọ́ lọ.
Tó bá ṣe muamala, bí èèyàn bá ṣe business pẹ̀lú ẹ̀, Taofik ọmọ sáré kó wọ́n jà bẹ́ẹ̀ ni báwọn obìnrin.
Ṣé ní gbogbo tó ń sọ yìí, ẹ máa bá kọ́ sílẹ̀ o. Tó bá ṣe business, Taofik máa sáré kó jàǹbá yàn. Ẹ máa gbogbo ẹ ló máa dáhùn ní court of law o. Gbogbo ẹ ló máa dáhùn o. Àní 21 fídíò ló wà nílẹ̀ fún tí wọ́n bí bàbá ẹ̀ Amúdá Rufai dá pé máa escape ẹ̀. Wọ́n bí bàbá ẹ̀ ó lè escape. Ìgbé òní dókè kúra kò sí bàbá lápẹ́ tó àfẹ́tọ́ máa ṣẹ̀wọ̀n pẹ̀lú ẹ̀ lókù. Máa gbọ́ lọ.
Bá bùkátà lọ bẹ̀, yóò tàrí aburú fún ọ ni. Wàláhì tàlá, èmi ò ní pa irọ́ rárá.
Gbẹnu sọ̀hún.
Yóò tó.
Kàfílà, kò sí obìnrin kan lábẹ́ sọ́mọ̀ tó ń pa irọ́ tó Kàfílà. Tó bá ní pé àwọn humul kasibu àbí humul kasab, ẹ̀kẹ́ mi náà ló jámù. Tó bá ní humul kasab wà wà ní Kaola, ìyá gbogbo ẹni tó ń parọ́ lábẹ́ sánmọ̀, number one ní Kaola. Ah, Kaola ó ń pa ṣòfò ṣòfò nínú rọ. Ẹ máa gbọ́ wèrè lọ.
Obìnrin 20, obìnrin 20 tí wọ́n wá bá mi.
Ẹ máa gbọ́ o.
Wípé àwọn lọ nítorí pé ń sọ̀rọ̀ pé káwọn ọmọ jẹrà kalẹ̀, ó lè gbọ́wọ́ matchmaking. Ó tó 12 nínú wọn tán sọ pé wọ́n bá àwọn sùn. Mo ní mi ì ní solution fún yẹn. Ẹ̀yin tó ti bá ṣe zìnà, ì ní solution fún yín, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ da owó tẹ́ sanwó padà pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀fà account number yín lẹ̀. Ọjọ́ náà ni mo transfer gbogbo owó yẹn sí wọn.
Second expo, second expo tí mo fẹ́ fún ẹ, Umu, ẹgbẹ́ àwọn tó sọ bẹ́ẹ̀ yẹn, àní ẹnu ẹ̀ ń já wáyà, o ò mọ bí wọ́n ṣe ń rojọ́ lórí media. Àwọn ìjọ kan wà pé tó bá rò wájú, àwa máa di ẹ lọ́rùn ọmọ báyìí, a máa mú ẹ lọ́wọ́ pé wò lè lọ. Àwa ẹni tó dáná gan àbá wọn bìrìtà tó dáná, èèyàn tí ò dáná àkàn àṣedédé ara ẹ bìrìtà tí wọ́n tó wá ń dá ọ̀ràn gangan. Ó ní pé àwọn obìnrin tó wá bá òun tán nípa àwọn wọ́kọ wọ́n lé ní 20 tí wọ́n ní wọ́n lọ bá Sheikh Taofik. Ó wá sọ wípé àwọn 12 nínú wọn ni Sheikh Taofik bá sùn. Ẹlẹ́ẹ̀kejì, ó wá ní pé àwọn méjèèjìlá yẹn o, wọ́n wá fẹjọ́ sùn pé wọ́n tún gbowó lọ́wọ́ òun. Òun wá ní kán fi account number wọn lẹ̀, torí àwọn yẹn tẹ́tí tán ti bá sùn yẹn ti ṣòfò ara, ó máa prove ẹni court of law o, pé ṣùgbọ́n ẹ̀yin tó gbowó lọ́wọ́ ẹ̀, ẹ mú account number yín wá, màá bẹ̀rẹ̀ sí ní send owó sí. Ó dẹ̀ ní òun send owó sí gbogbo wọn. Expo ẹlẹ́ẹ̀kejì, Kàfílà, má gbàgbé láti print gbogbo statement of account àwọn tó fún lówó yẹn. Mo fún ẹlẹ́sìpò ni o. Mo mọ̀ kí wọ́n bí bàbá ya Múdàrú fàáyà lọ́ ló ń pa, ó lè rí wọn mú wá. Tó àwọn tó fún lówó yẹn, àwọn tó ní fún lówó, àwọn 20, àwọn 20 ní send owó sí yẹn ní ọjọ́ kan náà, tó ní ọjọ́ kan náà send owó sí gbogbo wọn, wàá print ẹnu statement of account yẹ gbogbo àwọn tó fún lówó yẹn àtorúkọ wọn. A máa wá lọ wo orúkọ wọn, bóyá lóòótọ́ o, orúkọ wọn register àtọ́dọ̀ Akéwùgbà Gold pọ́n wọ́kọ. Ah, àwọn ọmọ bẹ́ẹ̀ wá ọ̀rọ̀ sẹ́ hàn bí ìyá ẹ̀dá Káfílà. A ní àsọjáàmù ẹ pọ̀ jù, wèrè ní ẹ Káfílà. Ó kàn máa jáwọ́ lọ gbúdúgbúdúgbúdú bí àṣà kàkàkí, a máa yí lọ bí mikra, bí àlòkù mi. Bàbá wèrè, bàbá wèrè ní kàkàkí, ó náà máa yí kiri báyìí bí mikra, bí mikra. Ẹ Kàfílà, ó lè bọ́ nínú tó wà lẹ́yìn. Àní wàá má gbàgbé, mò ń fún ẹ expo ni o. Lọ print gbogbo àwọn tó ń fún lówó yẹn àtorúkọ wọn, print gbogbo wọn jáde. Tó bá Akéwùgbà Gold sanwó tí ó mọ̀, tó yà Akéwùgbà Gold fẹ́ appreciate ẹ, ó fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ, ó fẹ́ mọ iye oore tó ṣe fún. Lọ print gbogbo wọn jáde. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Àwọn èèyàn mi sọ bálàjà ẹ ti ẹ̀ jẹ́ kí bàbá yìí ó mọ̀ nípa burú lòun ń ṣe. Mo ní tó bá mọ̀ ṣe yóò gbà ní ẹjẹ́ àfilẹ̀ ẹjẹ́ wo.
Ó wá fẹ́ mọ̀ báyìí, ó fẹ́ mọ̀ àwọn tó ṣoore fún. Akéwùgbà Gold, ó fẹ́ mọ̀ àwọn tó bóun ṣoore fún. Ah, kí wọn bá yàn sanwó èèyàn 20, èèyàn 20. Ah, Kàfílà bá nù gbogbo àwọn tó jẹ́ Kàfílà, gbogbo àwọn tó jẹ́ Kàfílà, àná yìí ṣe mí wàláì. Gbogbo àwọn tó jẹ́ Kàfílà, gbogbo àwọn tó jẹ́ Kàfílà, Kàfílà àwọn rí, ẹ máa gbọ́ lọ.
Tún ṣe. Ọlọ́run kì í sọba tó bá bò sí tán, tó bá ti ń ṣe, tó ti ń ṣe, tó bá yá, àṣírí yóò tú. Ẹranko. Ọmọ ìrankíran, ọmọ ẹlẹ́ran.
Èmi ló ń bá wí.
Ẹran fúnra ara rẹ̀.
Èmi nìyẹn, èmi ni.
Ẹran lọmọ. Christian.
Ṣé oríkì mi pọ̀ o. Ẹran lọmọ, ọmọ ẹranko, ọmọ ọ̀nà kíran. Kàfílà, mo ti sọ fún ẹ ní pé ìran bàbá tèmi dájú ìran bàbá ẹ lọ. Kàfílà, ìran bàbá tèmi dájú ìran bàbá ẹ. Ìran bàbá tiẹ̀, Amọ́dà Rufai, àáfàá ni, ṣùgbọ́n àwọn àáfàá àgbà yẹn, wọ́n ní kànáà aláṣàjẹ ni wọ́n. Ìwọ̀n tó bá ní ni wọ́n ń jẹ. Ọ̀dọ̀ àwọn bàbá tí wọ́n ti lọ ń tọrọ owó tó bàbá tèmi olówó nígbà yẹn, olórí alápàtà. Bàbá tèmi ó wà láwọn tó ń fún orú àwọn bàbá yín lówó ń gbáyé tiwọn tó dà. Ọmọ ìran kíran gangan ni, ọmọ alágbe, ọmọ alágbe ni bàbá tiẹ̀ Kàfílà. Bàbá tèmi tó wà láwọn tó ń bọ́ bàbá tiẹ̀ olórí ibú. Ya, ẹ máa gbọ́n tó fẹ́ lò ó.
To me, ìwọ lẹ́ni tó kọ́kọ́ ṣàlàyé bí dìdìrín tó ń tẹ̀lé tó lóò dúró tán fún. Ìwọ lọ́wọ́ kọ́ ṣàlàyé irú ẹni tó jẹ́. Ẹranko tó ń tẹ̀lé ọ̀fọ́nú, nítorí pé aburú lẹ́yìn méjèèjì jọ ń ṣe ló jẹ́ ẹrẹ́ tó yẹn. Olóríire kan ò ní súnmọ́ Taofik.
Ṣòtìrí Ibi tó ti kàn gbáko ní wípé Taofik tó ń sọ yìí, ìwọ gán mọ̀ pé òun ló láì níbi ìjọ tí wọn náà níṣòro tó ráwọn olórí burúkú tó lọ darapọ̀ mọ́ yẹn. Èèyàn ò ní darapọ̀ mọ́ kó má ṣorí ibúgbẹ̀yìn ayé ẹ̀. Ah, Ṣèkíyù Ìwọ́lábí àti Àmùdá wà darapọ̀ mọ́ àti Fúlàní, ó ní sórí ibú. Èèyàn ò ní bá wọn ṣe láyé kó má sórí ibú gbẹ̀yìn ayé ẹ̀. Àwọn mẹ́ta yẹn, èèyàn ò ní bá wọn ṣe kó má sórí ibú gbẹ̀yìn ayé ẹ̀. Olórí burúkú ètò tó ń sọ̀rọ̀ yìí o, òun àti ọkọ ẹ̀ tó sábà mọ́ sí kọ̀rọ̀ yẹn, wọ́n jẹ bàbá tó gba góòlì lówó tí ó ń sọ̀rọ̀ ₦8 million. Jẹ bàbá tó gba góòlì dì sí tí wọ́n ti san wèrè onígbèsè yìí o. Wọ́n jẹ bàbá tó gba góòlì ní over 8 million tí wọ́n ti san dì sí yìí, àwọn wèrè méjì yẹn o. Mo ti ń bọ̀ lórí ọ̀rọ̀ Ismaila yẹn, mo ti ń bọ̀ lórí yẹn, máa gba wòtòwòtò lé yẹn, máa gbọ́ lọ.
Ní ayé rẹ̀ dáa tó ní kọ̀rọ̀ rẹ̀, wàláì kò ní mú Taofik lọ́rẹ̀. Bí èèyàn ṣèèsì mú lọ́rẹ̀, yóò padà jùlẹ̀ torí pé kò ní kọ̀rọ̀ rẹ̀ tiẹ̀. Nítorí pé ìṣẹ́yìn àwọn àgbàlagbà wọ́n ní fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí kí ni mo rí èèyàn tẹ́ jẹ́. Ẹ̀gbọ́n mo lórí ibú tí wọ́n bí ní Kwara State yẹn, ebi wà àti Taofik, ebi lẹ́jọ́ plan pẹ̀lú ọmọ yẹn nítorí pé ẹ fẹ́ blackmail mi.
Wàá explain.
Ìwọ náà wọ́n fẹ́ deport yẹ láti US. Ó ti wà á lẹ̀ fún ẹ̀dìpá. Ẹ̀wọ̀n ló padà parí ayé ẹ̀ sí. Kọ́kọ́ gbọ́.
Yes, ní máa ti lọ jẹ́ sáré bẹ́ẹ̀ yanjú bẹ́ẹ̀ yẹn. Ẹni pé Káwùlà sọ ọ̀rọ̀ kan, ó ní ọ̀tá tèmi o, tí ò ń ṣe mi o, ọ̀tá mi, ó ní wọn ò ní pẹ́ deport ọ̀tá mi lamẹ́ríkà. Ṣe mọ̀ gbogbo tí gbogbo wọn plan gangan nìyẹn? Tí ọba tó ní mi ò lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo bàtí báyìí tó àti lọ Nàìjíríà ni máa lọ, gbogbo bàtí báyìí tó àti padà sí Amẹ́ríkà ni máa padà abadan títí láéláé. Bọ́lá ti máa sọ̀rọ̀ mi nìyẹn, bọ́lá ti máa sọ̀rọ̀ mi nìyẹn. Ṣùgbọ́n Káwùlà wa ń sọ ọ̀rọ̀ kan pé wọ́n máa tó deport bàbá òun, ọkọ òun lamẹ́ríkà. Kí ni ìdílé máa fi deport mi? Torí pé ó gbàgbọ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn, ó lè tún ọkàn lára mi. Mo wá fẹ́ sọ kíní kan fún ẹ lẹ́nu Kàfílà. Tó bá pè mí náà máa deport, àbí olórí burúkú tó fẹ́ Ismaila Adébọ̀wálé, ó kọ́ mi dárúkọ ẹ̀ tán, mo mọ̀ dárúkọ ẹ̀ ni o, mo ti ń tijú ẹ̀ tipẹ́tipẹ́ torí pé wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀bẹ̀ jọ ń ṣe orí burúkú yẹn ní Mọ́kà. Tó bá pè mí òun, èmi náà máa deport, àbí Ismaila Adébọ̀wálé náà máa deport, jẹ́ àjọkọ. Mo jọ mo wá tẹsẹ̀ bọ́ ṣòkòtò wọn pẹ̀lú Ismaila báyìí. Ṣòtìrí tí ẹ̀ ń sọ pa tèmi yẹn tí ò rí bẹ́ẹ̀ yẹn, mo wá fẹ́ challenge Ismaila káwọn tó máa deport mi àti Ismaila pé Ismaila Adébọ̀wálé, mò ń challenge ẹ lẹ́nìí, ṣèbí lọ́ọ̀yà ni ẹ, tó bá dá Amẹ́ríkà, bá mi ṣe ẹjọ́ lórí ọ̀rọ̀ tí fẹ́ sọ pé Ismaila Adébọ̀wálé ó fi èyìnbó fake wedding ló fi gbàwé lọ́wọ́ Amẹ́ríkà. Yes, mo fẹ́ bá Ismaila ṣẹjọ́. Ismaila, mo ẹ́ dí àti wá bá mi ṣẹjọ́. Ẹni tí mò ń sọ lẹ́kọ́ lè mọ̀ kí mo mí ní Ismaila. Ismaila Adébọ̀wálé òun ni Ismail Adébọ̀wálé òun lélẹ̀. Mo mọ̀ mọ̀ gbé fọ́tò ẹ wá kó lè mọ̀ pé mo fẹ́ kó bá mi ṣẹjọ́ l'Amẹ́ríkà. Má dárúkọ yẹn ò sí, o gbọ́dọ̀ parọ́ mọ́yàn ni. Má dárúkọ yẹn ò sí, o gbọ́dọ̀ parọ́ mọ́yàn. Èmi wá ń sọ báyìí wípé Ismaila òun ni Ismaila wá bá mi ṣẹjọ́ l'Amẹ́ríkà. Mo ready pẹ̀lú ẹ báyìí o, káwọn tó máa deport nígbà tí Ismaila òun lélẹ̀. Tẹ́rí Ismaila Adébọ̀wálé yìí tó pèrè ní lọ́yà yìí, tó pèrè ní lọ́yà yìí, fake wedding, fake wedding ló fi gbàwé lọ́wọ́ Amẹ́ríkà. Wá proof ẹ̀ l'Amẹ́ríkà, káwọn tó máa dùn, káwọn tó máa deport nínú èmi àti Ismaila. Àkókò Trump láwà yìí. Ismail Adébọ̀wálé, fake wedding ló fi gbàwé lọ́wọ́ Amẹ́ríkà. Number one, ìyàwó tó fẹ́ sí Nàìjíríà, ìyàwó tó fẹ́ sí Nàìjíríà, ó divorce yẹ, ẹ ti ń fẹ́ra yín. Number two, ó tún padà lọ fẹ́ Káwọ́là. Mo ní fọ́tò ọjọ́ tẹ fẹ́ Káwọ́là lọ́wọ́, ọjọ́ tẹ lọ ṣèyàwó Káwọ́là, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Mo ní fídíò ọjọ́ tẹ lọ ṣèyàwó bẹ́ẹ̀ ṣe àìdẹ̀ tó máa ṣe fídíò, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́, mo ní fídíò ẹ̀ lọ́wọ́. Mo lè máa provide from United States of America. Ismail Adébọ̀wálé, wá proof ẹ, wá proof mi wrong pé mo pa irọ́ mọ́ ẹ ipe o fi fake wedding o fi gbàwé lọ́wọ́ Amẹ́ríkà. 2 years tó wà lọ́wọ́ ẹ yẹn, káwọ́ ẹ tó máa deport ní èmi àti ẹ. Wàá yẹ kó mọ̀ ìpín tó wà lọ́wọ́ tèmi, alhamdulillahi, authentic ni, authentic. Ìyàwó ẹ ló fà tó wà lẹ́gbẹ̀ẹ́ o. Láti bẹ̀rẹ̀ báyìí o. Ṣé gbogbo ẹni tẹ́ ń pariwo yẹn, gbogbo àjọmọ́ wa tọwọ́ bọ̀ tábìlì ká bẹ̀rẹ̀ sí ní bàtàrà wa jẹ́ ìlú òyìnbó ni. Ẹ̀yà wa bẹ̀rẹ̀, ẹ̀yin mọ̀ ìpẹ́ yìí ló máa sú. Àti wèrè Mubarak náà, Mubarak tóun náà lọ ṣe fake wedding. Mubarak náà òun lélẹ̀. Mubarak, a máa wá tójú bọ gbogbo ẹ̀ ń sìn. Mubarak yìí náà, fake wedding ló fi wọ UK. Fake wedding ni Mubarak náà fi wọ UK. Fake wedding ni Ismail Adébọ̀wálé ló fi gbàgbé lọ́wọ́ Amẹ́ríkà. A máa wá tọwọ́ bọ̀, a máa tójú bọ̀ gan báyìí, a máa tójú bọ̀. Tèmi náà, original wedding lèmi ṣe l'Amẹ́ríkà. Original wedding lèmi ṣe ní Amẹ́ríkà. Mi dẹ̀ ní criminal case kankan. But Ismail Adébọ̀wálé, mo wá fẹ́ mo gbé fọ́tò ẹ wá. Tí n bá parọ́ mẹ́mi ní gbé fọ́tò ẹ wá, wá prove mi wrong. Tó mọ̀ pé ó wà ní Cairo, Egypt báyìí. Ní tó lọ ṣe ní Egypt, ọmọ obìnrin tó lọ bá ní Egypt, gbogbo àṣírí ẹ̀ ti wà lọ́wọ́ báyìí. Ah, kọlọmọ, ah, kò jẹ́ kí n sọ yẹn o. Ismail Adébọ̀wálé, fake wedding ló ṣe. Ó dẹ̀ ń gbé New York ní Brooklyn. New York, Brooklyn ló ń gbé. Mo dẹ̀ ní àdírẹ́sì ẹ lọ́wọ́, mo ní gbogbo phone number, mo ní information ẹ lọ́wọ́. Àmà wo A máa kó gbogbo ẹ̀ jáde bí àjọba dé yèmí lẹ́yìn sọ pé ọmọ àlẹ́ yàn kó lamẹ́ríkà, káwọn ẹni tó máa lé lamẹ́ríkà ló máa ti gbogbo yín. Àníṣe gbogbo yín lè máa fi mílíọ̀nù Amẹ́ríkà yìí, gbogbo yín lè máa lọlé, torí pé èmi ò ṣàbúrú pẹ̀lú yín, èmi ò ṣàbúrú pẹ̀lú yín o. Kàfílà ló béèrè fún o, ní Kàfílà béèrè fún nìyẹn o. Kàfílà ló béèrè fún o. Má sọ pé fẹ́ sọ̀rọ̀ èèyàn o, mọ́tò wa bá lọ́wọ́ ẹni yẹn máa gbọ́. Òun ló sọ bẹ́ẹ̀ o. Òun ló kọ́kọ́ sọ pé wọ́n máa rán ọ̀tá òun padà sí Nàìjíríà o. Káwá wẹ́n tó máa dá padà sí Nàìjíríà láàrin màtí Ismail. Wàláì tààrà máa tara bọ̀ pẹ̀lú Ismaila, máa tara bọ̀ l'Amẹ́ríkà yìí. Máa yẹ kẹ́ mọ̀ pé ẹ̀ nẹnu tó mi. Ismaila, bó ṣe ń bọ̀ yẹn láti Cairo, wo máa ti fi petition bá tiẹ̀ jẹ́ kó tó dé. Wo ẹgbọ́n lẹ́nu Káwílà lẹ́ẹ̀kan sí.
Aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ lọ́kọ́ ròyìn bí kọ̀rọ̀ rẹ̀ ṣe burú tó láàrin òun àtọ́lọ́. Ìwọ lọ́kọ́ ròyìn bí ṣètọ́nù tí ń bẹ lẹ́yìn ẹ̀ ṣe pọ̀ tó. Tó bá ń ṣe mọ̀hámẹ́là, bí èèyàn bá ṣe business pẹ̀lú ẹ̀, Taofeek ọmọ sáré kó wọ́n jà bẹ́ẹ̀ ni. Báwọn obìnrin bá bá bùkátà lọ bẹ̀, yóò sáré aburú fún wọn ni. Wàláhì tàlá, èmi ò ní pa irọ́ rárá.
Ọba rọ.
Yóò tó obìnrin 20, obìnrin 20 tí wọ́n wá bá mi wípé àwọn lọ nítorí pé ń sọ̀rọ̀ pé káwọn ọmọ jẹrà kalẹ̀, ó dẹ̀ gbọ́wọ́ matchmaking.
Ṣe pọ̀ jù.
Ó tó 12 nínú wọn tán sọ pé wọ́n bá àwọn sùn. Wọ́n ní mi ní solution fún yẹn. Ẹ̀yin tó ti bá ṣe zìnà yìí ní solution fún yín, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ da owó tẹ́ sanwó padà pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀fà account number yín lẹ̀. Ọjọ́ náà ni mo transfer gbogbo owó yẹn sí wọn. Àwọn èèyàn mi sọ pé làjà ẹ ti ẹ̀ jẹ́ kí bàbá yìí ó mọ̀ ipa burú lòun ń ṣe. Mo ní tó bá mọ̀ ṣe yóò gbà ní ẹja filẹ̀, ẹja wo máa tún ṣe. Ọlọ́run kì í sọba tó bá bò sí tán. Tó bá ti ń ṣe, tó ti ń ṣe, tó bá yá, àṣírí yóò tú. Ẹranko, ọmọ ìrankíran, ọmọ ẹlẹ́ran, ẹran fúnra rẹ̀, ẹran lọ́mọ, ẹran lọ́mọ. Listen to me. Ìwọ lẹ́yìn tó kọ́kọ́ ṣàlàyé bí dìdìrìn tó ń tẹ̀lé tó ló dúró tán fún. Ìwọ lọ́kọ́ ṣàlàyé irú ẹni tó jẹ́ ẹranko tó ń tẹ̀lé ọ̀fọ́nú, nítorí pé aburú lẹ́yìn méjèèjì jọ ń ṣe ló jẹ́ ẹrẹ́ tó yẹn. Olóríire kan ò ní súnmọ́ Taofik. Ẹni ayé rẹ̀ dáa tó ní kọ̀rọ̀ rẹ̀, wàláì kò ní mú Taofik lọ́rẹ̀. Bí èèyàn ṣèèsì mú lọ́rẹ̀, yóò padà jùlẹ̀ torí pé kò ní kọ̀rọ̀ rẹ̀ tiẹ̀. Nítorí pé Ìsẹ́yìn àwọn àgbàlagbà wọn ní fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí kí ni mo rí èèyàn tẹ́ jẹ́. Ẹ̀gbọ́n mo lórí ibú tí wọ́n bí ní Kwara State yẹn, ebi wà àti Taofik, ebi lẹ́jọ́ plan pẹ̀lú ọmọ yẹn nítorí pé ẹ fẹ́ blackmail mi. Ọ̀yà, listen, ìwọ náà wọ́n fẹ́ deport yẹn láti US.
Ṣẹ́ni gbọ́?
Ó ti wà lẹ̀ fún ẹ̀dì.
Ṣé gbọ́?
Ẹ̀wọ̀n ló padà parí ayé ẹ̀ sí.
Ṣẹ́ni gbọ́?
Kọ́kọ́ gbọ́.
Ṣe ti pé
Ẹ̀yin èèyàn gbọ́ o.
Ṣe ti pé òun ló kọ́kọ́ request wípé bàbá òun, ọkọ òun máa padà sí Nàìjíríà, máa padà sẹ́wọ̀n, káwá wẹ́n tó máa padà ní tó wà tọrọ káwá láàrin èmi àti Ismaila, káwọn tó máa affect láàrin èmi àti Ismaila, káwọn tó máa affect. Wàláì, Ismaila náà wò béèrè tó bẹ́ẹ̀. Wàláì, èmi ò ṣe fake wedding lamẹ́ríkà, mi ò ṣe fake, wàláì, mi ò ṣe fake wedding. Gbogbo bẹ́ẹ̀ tí wọ́n lọ kọ́lé mi lórí, àwọn tó kọ́ gan, àwọn tó wọ́n ti já wálẹ̀ náà, tí wọ́n pé irọ́ náà ń pa, wọ́n ti já bẹ́ẹ̀ tí wọ́n wálẹ̀ náà. Evidence ẹ̀kan péré mo send sí wọn, wọ́n já wálẹ̀ straight ni. Ìyẹn nìyẹn. Ẹ wá gbọ́n tó fẹ́ lò, ẹ wá gbọ́n tó fẹ́ lò.
Mo ní pé irú àwọn tí ẹ kàn bá ẹ sòótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n wà, ṣùgbọ́n wọn ò lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ tó pé wọ́n ní àwọn náà ti ní àṣepamọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Àwọn ẹlẹ́sìn.
Now, ṣé wàá rí fídíò tó play yìí, fídíò tí Kàfílà play yìí, fídíò tí Kàfílà play yìí, Kàfílà ògọ̀ ògọ̀. Ṣé wàá rí wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn kò mọṣẹ́? Ṣùgbọ́n tí wàá rí kíní kan tí wọ́n fẹ́ já ẹ sínsìn ni pé fídíò tí wọ́n ń play yẹn, nínú ẹ̀sùn bíi 21 tó wà lẹ̀ fún ẹ, tó wá kí wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn lọ law school lóòótọ́, tó wá kí wèrè yẹn dẹ̀ mọ, ó mọ bí ẹjọ́ ṣe ń lọ, ó jẹ́ kó sọ fún ẹ pé ò lè lo as evidence. Mo lè máa prove ẹ fún ẹ. Òun ni wípé àkọ́kọ́ ń bẹ̀ ni wípé aburú tẹ́nìkan bá ṣe lórí ẹnìkan, aburú irọ́ tí ẹnìkan bá pa lórí ẹnìkan, tí ẹni yẹn bá ti jáde tó ti ṣàtúnṣe pé ohun tóun sọ yẹn irọ́ ni, ẹlòmíì ò tún gbọdọ̀ lo ọ̀rọ̀ yẹn mọ́. That's number one. Ọ̀rọ̀ tẹ́yìn sọ yìí, mo ti sọ ní 2020, 2021 pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Ẹni tó sọ fún mi parọ́ ni, because mi mọ bàbá kí ó gba gold. That's number one. Number two, táwọn ò bá wà lọ law school, tí a bá lọ law school, à ń rí case. Ẹni tó ní ẹjọ́ ó lè sọ fún ẹ pé ẹni tí wọ́n lọ gbé fídíò ẹ̀ wá yẹn o, ó dá o, òun ò bá ṣe ẹjọ́, òun ti foríjì. Ẹni tó nẹjọ́ lè decide bẹ́ẹ̀ ipe ìwọ gan fún ara ẹ tó padà wá sọ èèyàn 12 tó náà bá sùn yẹn, ìyẹn ìwọ lòun fẹ́ bá ṣẹjọ́, mo lè máa prove ẹ fún ẹ. Ẹni tó nẹjọ́ lè sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹni tó nẹjọ́ lè sọ bẹ́ẹ̀ pé ẹni tí wọ́n ń sọ yẹn o, ó dá, wọn ò bá ṣẹjọ́, ihun tí wọ́n sọ yẹn lòun fẹ́ bẹ́ẹ̀ ṣẹjọ́. Àpèjúwe ẹ̀ ló já sí pé bá a bá lọ law school o, àrí ẹjọ́ ihun tó ṣẹlẹ̀ síta lọ lọ́hùn àti Ìyá Ọ̀ṣun. Ìyá Ọ̀ṣun ló dáràn, òun ló ṣe fídíò. Ẹ̀sùn kan náà ni Ìyá Ọ̀ṣun àti Talọ́hun wọ́n jọ ṣe.
Ta lọ́lọ́run ló lọ ṣẹ̀wọ̀n oṣù 4. Ìyá Ọ̀ṣun wọn pàtó fún mọ́kà ni. Ó ọ̀kọ́lọ́mọ o, ẹ̀ṣẹ̀ kan náà ní ta lọ́lọ́run àti ìyá Ọ̀ṣun jọ ṣẹ̀. Kódà ìyá Ọ̀ṣun gangan ló fi allegation kan bàbá òkúta gidi. Ìyá Ọ̀ṣun ló sọ. Ta lọ́lọ́run kan tún gbé jáde ni. Ihun tí ta lọ́lọ́run gbé jáde ní ta lọ́lọ́run lọ ṣẹ̀wọ̀n lé lórí. Ìyá Ọ̀ṣun gbàlagbà mọ́kà ni. Ó túmọ̀ sí wípé ihun tí wọ́n fẹ́ mú dání yìí, ipò fẹ́ lo evidence yìí, ara àṣẹ ló máa ṣẹ̀wọ̀n ra rẹ̀. Káfílà, àṣẹ ló máa ṣẹ̀wọ̀n ra rẹ̀. Ìwọ tún gbé sórí péèjì ẹ. Ọ̀dẹ̀ ni ẹ, jẹ́ kí n ṣe bí wọn gbòòrò fún ẹ. Ó tún gbé sórí péèjì ẹ ní ohun tí mo ti ní kò rí bẹ́ẹ̀ mọ̀. Ó wá fẹ́ lu àṣẹ evidence. Àṣẹ ní ẹ̀wọ̀n ló máa ṣẹ̀wọ̀n ra rẹ̀ yẹn. Ó gọ̀. Point number one. Point number two, àwọn wèrè tí wọ́n ń tiẹ̀, àwọn irọ́ pọ̀ jù, wọ́n gbàgbé pé ẹ̀sùn tó fẹ́ torí ẹ̀ràn mọ́súra lẹ́wọ̀n, òun ni àwọn ìyá kan ṣẹ̀ tí wọ́n foríjì àwọn ìyá yẹn pé torí wọ́n ṣe fídíò. Àwọn ìyá tí wọ́n foríjì, àwọn ni wọ́n ṣe fídíò. Wọ́n ẹ̀jẹ̀ kí wọ́n súra tí wọ́n parọ́ mọ́ pé wọ́n send fídíò sí àti ọ̀kan lọ́mọ tí wọ́n send fídíò sí lẹ́ ń wá kiri. Ó túmọ̀ sí pé èèyàn lè decide pé òun foríjì èèyàn kan, òun dẹ̀ bẹ́ẹ̀ nìkan ṣẹjọ́. Ọ̀dẹ̀ ni ẹ́ Kàfílà, ọ̀dẹ̀ wa ògbà àlàwà tó ń bá sọ̀rọ̀ náà. Tákìgbàgbé bá náà bá mi ṣẹjọ́ lórí ẹ̀ nǹkan, ò fẹ́ force ẹ̀ bá ṣẹjọ́ ni. Ṣàkígbàgbé bá náà bá mi ṣẹjọ́ lórí ẹ̀, tó fẹ́ force ẹ̀ kó bá mi ṣẹjọ́ lọ́rọ̀ yàn ni. Àníwá we go explain tire. Ẹ máa gba call lẹ́nìí, ẹ tó fẹ́ pè wọlé. You go explain tire. Kí ló ń ṣe ẹ́? Evidence inú ọ̀rọ̀ bíi inú 21, ẹyọ kan tó gbójú náà mo ti dìbọn ṣùgbọ́n lọ́wọ́ yìí. Olórí burúkú tó wà lẹ́gbẹ̀ẹ́ tálípọ̀ mọ case ni, ó jẹ́ kó sọ fún ẹ wípé kò jẹ́ kó lò ó. Àní wèrè Smela ò mọ̀ ń pa case. Tí bẹ́ẹ̀ mo ń kọ́ ní case tẹ́lẹ̀tẹ́lẹ̀, Smela ò mọ̀ ń pa case. Mo tún wá rí update kan tó ti lọ ṣe. Ẹ wọ́ update tó ti lọ ṣe yìí, ẹ wọ́ update yìí náà ń bọ̀, ẹ wọ́ update yìí ó ń dànù. Ok, ẹ wọ́ update yìí tó lọ ṣe láàárọ̀ yìí. Àwọn ọ̀dẹ̀, ẹ máa gbọ́ o, ẹ máa wọ́ update tán ṣe yìí o. Ẹ dákun, wọ́n wá gbé fọ́tò fídíò Saheed Shittu síbẹ̀. Ẹ dákun, Saheed Shittu ló ń sọ̀rọ̀ lórí péjì mi. Wọ́n wá gbé fọ́tò Kaola síbẹ̀. Òun wá ń kò tí pé fídíò kan tó go viral, ọ̀kan lọ́mọ ló máa jìyẹ. Dákun, kí ló kàn mí pẹ̀lú fídíò kan Saheed Shittu ń sọ? Torí pé mo share sórí péjì mi. Yes, I can share it because ìwọ náà share fídíò mi. Ìwọ náà gbé fídíò mi sórí péjì ẹ, ó lè dárúkọ mi. We are bully ourselves. You bully me, I will bully you. I have the evidence. Mi tẹ́ ẹ̀ bá sọ, ọpọlọ mi péjú tí ń lọ, ọpọlọ mi péjú yín lọ. Tó gbogbo tẹ́ kọ yìí, rubbish ni. Wo, jẹ́ fi kan, mo bá yín screen record ẹ ní gbogbo tó wà lórí péjì Kaola. Mo bọ̀, 3 minutes 17, 3 minutes 17. Mo bá yín screen record ẹ ní. Wo, òun ni lórí péjì Kaola. Mi ti gbà call màmá. Wo kó lè mo bá yín screen record lórí péjì Kaola yẹn, gbélé kó bẹ̀. Àwọn tó mọ àwọn Yusuf kan tó bá àwọn ẹjọ́ ṣe mo wo bí wo page Kaola lélẹ̀. Mo bá yín screen record ẹ ní gbogbo tó wà lórí page Kaola lélẹ̀ nípa mi. Tó di mo bá yín screen recording, mo fi pa yín screen recording. Ọ àní ẹ̀mẹjọ́ ṣe àbí wèrè ní yín ni ẹ̀mẹjọ́ ṣe náà. Ṣe fídíò mi ní lórí page ẹ̀? Ṣe fídíò mi lórí page ẹ̀? Ọ̀dẹ̀ ní ẹ̀ẹ̀mẹjọ́ ṣe. Àní ẹ̀jà tá ló sọ fún yín? Wọ́n náà mẹjọ́ ṣe, ẹ̀ẹ̀mẹjọ́ ṣe. Now, ẹ jẹ́ wá, mò ń bọ̀. Ọ̀rọ̀ kan wà ní fídíò tí Kaola ṣe yìí.
Ó dẹ̀ gbọ́wọ́ matchmaking.
Now, ó wá sọ̀rọ̀ kan. Ẹ má ẹyin táyé play mi báyìí. Ń bọ̀ o.
Sí ni.
Ń bọ̀.
Ẹjọ́ dúró lórí àbòsí ni, kò sí olúwẹ̀ wọn tí wọn là á là òun lógo.
Mò ń bọ̀.
Orí kì í ṣe àìmọ̀kan náà, àìmọ̀kan tó tóbi ní. Fúnra mi mò ń sọ fáwọn èèyàn mi, gbogbo ọtí ẹ̀mbẹ̀lẹ́gbẹ̀ mi, including àwọn ọmọ akéwù, pé eléyìí ẹ̀sẹ̀ tó ń nọ́ba, ẹ má bẹ́ẹ̀ mi gbà lálejò.
Dákun.
Rọra pa.
Ó ń sọ pé kọ́ máa bọ̀ ń gba ẹ̀kọ́ láì pé èèyàn kan fẹ́ fi òun. Dákun, ṣé òun dáwọn ìyàwó bàbá Akéwùgbà Gold ni? Ń bọ̀, jẹ́ nǹkan wá fídíò kan jáde mi báyìí. Ah, ok. Ah, wo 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 náà, Káfílà, wọ́n lọ pé bàbá Akéwùgbà Gold fẹ́ wo kán náà, ìyàwó bàbá Akéwùgbà Gold. Wo Haúsá yìí bó ṣe rí. Dákun, bàbá mi, ẹ má bínú pé mo gbẹ́ pé fídíò àwọn ìyàwó yín jáde o. Wo Haúsá yìí, èwo ló tó ní àwọn ìyàwó bàbá Akéwùgbà Gold? Wo Haúsá yìí bó ṣe rí. Ah, ọmọ ọlọ́mọ wéé sígbọ̀lẹ̀, wo bó ṣe rí.
Happy birthday, darling. Have an amazing day. May Allah continue to provide for you, to uplift you. Well done. I pray you have another amazing year in good health.
Another amazing decades.
In good health and wealth, inshallah. Happy birthday, darling. I love you.
Thank you very much. God bless our home.
Amin, inshallah.
I really
Allah ya ƙara shekaru masu albarka, Allah ya biya buƙatu, Allah ya maka albarka. Allah ya ƙara soyayya da ɗaukaka. Insha Allah. Illa billah.
I really appreciate you.
Wòyá àbèjì, wo obìnrin alálùbáríkà, wo bóyá eré lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Wo
Ọba àwọn sọ̀rọ̀ ó bẹ̀. Èdè tí ó kí mi kí n sọ̀rọ̀ ó bàbá tó bí ọ nínú ilé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni kéwúlẹ̀ kúkú ké nínú ilé ní.
Akéwùgbà tó yà.
Ẹ fi síra àwọn àtòlí. Akéwùgbà góòlù. Àlàbí olóhùn. Ilé oníkéwù làwà yìí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ò mọ̀ pé bàtà ò bá mú ọmọ láyé la báwọn àlùfáà tán ní ká mọ̀ ṣe bó ti tọ́.
Gbẹ̀ngàn àgbọ̀nà.
Bí ò bá sí ti kéwù kọ́. Bí ò bá sí tàwọn àfáà wa kọ́. Gàngùn gàngùn là bá bọ̀.
Kílódé àwọn yẹn láwọn ọgbọ́n kan tí mò ń sọ? Kílódé volume kẹ̀? Ẹ dákun, ṣé àwọn obìnrin tó wá rí báyìí ní wèrè wèrè káwọn làwọn sọ pé bàbá tó gba góòlù ń dọ̀bálẹ̀ wọn fẹ́ fẹ́ òun? Àbọ̀ òní bó ṣe rí lẹ́gbẹ́ mi ní mọ́kà mi báyìí ni. Ṣé òní bó ṣe rí lẹ́gbẹ́ mi, bó ṣe rí, bó ṣe rí lẹ́gbẹ́ mi bí ọ̀run, bó ṣe rí lẹ́gbẹ́ mi, bó ṣe rí lẹ́gbẹ́ mi, bó ṣe rí, wo lẹ́fù ẹlẹ́gbẹ́ mi, òní bó ṣe rí lẹ́gbẹ́ mi ni. Ṣé irú èmi yìí gan sìn ọlọ́mọdé ayé kò jẹ́ra màá ní irú ẹ̀ ìlú máa kú lóbìnrin pé irú ẹ̀ máa wá kọnu sí láyé mi. Ẹ́ yẹn kọ́ ní kò sí voice. Kí ló dé kò sí voice? Voice wa okay now. Ẹ́ wo bó ṣe rí lẹ́gbẹ́ mi náà, wo bó ṣe rí, wo tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, wo tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pé bí kékeré hàn fún ọmọ kékeré nìkò. Irú ẹ̀ lọ́wọ́ sọ pé bàbá tó gba góòdì ń dọ̀bálẹ̀ ó fẹ́ fẹ́, ó wá fún, ó tún wá wí tán, ó ní òun tún wá fún ní òun fún ní jàlábíà. Àṣé wọn máa ń gbogbo jàlábíà ọkùnrin kọ́ sílé ni? Olórí burúkú olóṣì, àjọ jàlábíà ọkùnrin kọ́ sílé ni. Ṣùwárí nípa ibi tó wá gba kọ́ọ̀lù, ṣùwárí fídíò kan wà mí báyìí, kí tẹ̀lé mínítì ẹ̀ náà, ó dà pé ń bọ̀. Fídíò kan wà mí báyìí, ẹni pé fídíò tí Káfílà kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ níbi tó ń sọ pé èèyàn kan fún òun lẹ́yìn jẹ, ẹni pé ó ń pàdùn orúkọ bàbá tó gba góòlù, fẹ́ dárúkọ bàbá tó gba góòlù ńbẹ̀. Ìgbà inú fídíò eléyìí tí mo wá play yẹn, ó padà wá shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Òun dáná o, ó padà wá shoot ara ẹ̀ lẹ́sẹ̀ níbi tó padà dárúkọ bàbá tí ó gba góòlù gangan.
Lálàjà Kaola, mo bọ́ dúpẹ́ fún.
Now
Ọlọ́run ṣe ẹgbẹ́ yẹn kì í kún obìnrin gàràgàrà.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀.
Ìgbà tí mo fẹ́ Ṣàràfà.
Ṣé wàá rí bí mo fẹ́ sọ yìí o? Ẹ máa wá gbọ́ o, máa gba call sí kálọ̀ àkọlù mọ̀ pé ọ̀dẹ̀ ni ẹ́, àní òní làákàyè, òmẹjọ́ rò. Fídíò tó kọ́kọ́ ṣe tó parọ́ mọ́ bàbá, tó parọ́ pé àfáà kan wọ́n fóun lẹ́yìn jẹ, àfáà kan ó gbé àké sílẹ̀, àfáà kan fẹ́ ṣàyàn, ó ṣàgbẹ́rẹ́ sáàké. Ẹ mọ̀ fún parọ́ orúkọ bàbá tó gba góòdì ńbẹ, kò fẹ́ dárúkọ bàbá tó gba góòdì. Ibi ọmọ káfílà ọmọ ọjọ́ ọ̀rọ̀ olórí burúkú ààrẹ. Nígbà tó wá ń ṣe fídíò níjẹta, ó ti wá gbàgbé pé wọ́n ní kó má dárúkọ. Ó padà wá dárúkọ bàbá tí ó gba góòdì nígbà táwọn lọ sọ́dọ̀ ìmọ̀ọ́mù Ọ̀fà, àìmọ́mù Ọ̀yọ́, ipe ńgbà yẹn àwọn lọ bá bàbá ìmọ̀ọ́mù Ọ̀yọ́, wọ́n wá ń sọ fún wọn, wọ́n kọ́ bàbá olóhùn báyìí, wọ́n kọ́ lọ kábàrà lẹ́ẹ̀mẹ́ta, wọ́n kúnlẹ̀ kiri àdúgbò. Ẹgbọ́ lẹ́nu wèrè fún ara rẹ̀ ipe wọ́n padà wá sọ̀rọ̀. Ẹ máa gbọ́ ẹjọ́ lẹ́nu máa kó tiẹ̀, ẹ máa gbọ́, bísímìlà.
Mo wà nínú ìmọ̀ òfin dùgbẹ̀dùgbẹ̀. Àwa lọ ṣe program lọ́yọ̀ọ́. Ájì Ṣàràfà wa tẹ̀lé mi. Àwa yọ ọ̀dọ̀ bàbá imam. Òun náà ló sọ fún mi.
Ẹ máa gbọ́ o.
Ǹjẹ́ àyàdọ̀ bàbá imam? Akọjá wájú ilé wọn. Ó bá yà alájà, ǹjẹ́ àyàdọ̀ bàbá imam? Àbáyà ọ̀dọ̀ bàbá imam Ọ̀yọ́. Nígbà bàbá imam rí mi, wọ́n ṣe sùjúdù ṣúkúrù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n ṣe sùjúdù.
Kàfílà ń pa yálà yàrá. Ó ní bàbá ìmọ̀mù Ọ̀yọ́ àná rí òun, wọ́n bá forí kọlẹ̀ kiri báyìí, wọ́n kọlẹ̀ báyìí, wọ́n forí kọlẹ̀ báyìí, wọ́n forí kọlẹ̀ báyìí, wọ́n bá forí kọlẹ̀ kiri. Kàfílà ó pa ṣọ̀pọ̀ náà forí kọlẹ̀ kiri báyìí, wọ́n forí kọlẹ̀, wọ́n forí kọlẹ̀, wọ́n forí kọlẹ̀, wọ́n forí kọlẹ̀ lórí kíni? Lórí ẹ máa gbọ́, lórí kíni? Ẹ máa gbọ́ o. Kí ló ń torí ẹ̀ forí kọlẹ̀? Ẹ máa gbọ́ o.
Ọpẹ́ ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n ní bàbá, kí ló dé tẹ́ fi Alájà Kaola, mo bọ́ dúpẹ́ fọlọ́run.
Ẹ máa gbọ́ o. Pé kíni?
Ìgbà tí mo gbọ́ pé ló lé ọmọ yẹn, inú mi dùn, ayọ̀ mi kún. Inú mi dùn, ayọ̀ mi kún tí wọ́n ló lé olórí ibú ọmọ burúkú tí ń pèrè ẹ̀ láti ó gba góòlù yẹn.
Now ẹni pé ó dárúkọ àti ó gba góòlù mi báyìí lórí kí ló torí ẹ̀ lé? Ẹ máa gbọ́ o, ẹ máa tuntun gbọ́ sẹ́yìn, ẹ máa gbọ́ o.
Ṣàràfà, mo wà nínú ìmọ̀ òfin dùgbẹ̀dùgbẹ̀. Àwa lọ.
Ẹ máa gbọ́ lọ.
Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n ṣe sùn.
Ẹ máa gbọ́ o.
Ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n ní bàbá, kí ló dé tẹ́ fi wọ́n lálàjà Kaola, mo bọ́ dúpẹ́ fọlọ́run.
Pé kí ni?
Ìgbà tí mo gbọ́ pé wọ́n ló lé ọmọ yẹn, inú mi dùn, ayọ̀ mi kún. Inú mi dùn, ayọ̀ mi kún tí wọ́n ló lé olórí ibú ọmọ burúkú tí ń pèrè ẹ̀ láti ó gba góòlù yẹn.
Ẹ máa gbọ́ o.
Kí ló dé bàbá? Mi ì dẹ̀ sọ fẹ́ nìkankan. Wọ́n ní lóòótọ́ ló sọ fẹ́ nìkankan. Òun ní ìṣesí kankan tó pamọ́, Kàfílà. Òun ní ìṣesí tó pamọ́. Wọ́n ròyìn pé òun àti wèrè kan wá fún ọ lẹ́yìn jẹ.
Ṣé gbọ́?
Mo ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ ni, ìsì tí ìgbà fún pé ń fẹ́.
Ṣé gbọ́? Ó padà wá dárúkọ Taofik Akéwùgbà Gold báyìí pé wọ́n ròyìn pé wọ́n àti wèrè kan wá fún ẹlẹ́yin jẹ. Ó túmọ̀ pé fídíò tó ń ṣe yẹn tó ní pé àfáà kan wá fún ẹlẹ́yin jẹ, wọ́n sì gbẹ́rẹ́ dé pàkọ́ yẹn, Akéwùgbà Gold ló ń bá wí. Ó ti tán bí wàá dẹ̀ wà proof ẹ̀ ní court of law. Ah, Kàfílà láì ti sọ̀rọ̀ ní tó bá sọ̀rọ̀, àwọn máa crop ẹ̀ àfi ní ìwà gbọ́. Fídíò tó ṣe yẹn tó ń pardon tó yẹn lẹ́kọ̀ọ́, ẹ máa gbọ́, ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́.
Àwọn ìyàwó náà lè rí àtàn tó bá mọ̀ ń ta yẹn. Ó ti dó.
Ẹ máa gbọ́.
Wọ́n lálàjà Kaola.
Ẹ máa gbọ́ o.
Mo bọ́ dúpẹ́ fọlọ́run.
Ìgbà tí mo gbọ́ pé wọ́n ló lé ọmọ yẹn, inú mi dùn, ayọ̀ mi kún. Inú mi dùn, ayọ̀ mi kún tí wọ́n ló lé olórí ibú ọmọ burúkú tí ń pèrè ẹ̀ lákẹ́ ó gba góòlù yẹn. Mo ní kí ló dé bàbá mi ìdẹ sọ fẹ́ni kankan. Wọ́n ní lóòótọ́ ló sọ fẹ́ni kankan, òun ní ìṣesí kankan tó pamọ́ Kàfílà, òun ní ìṣesí tó pamọ́. Wọ́n ròyìn pé òun àti wèrè kan wá fún ọ lẹ́yìn jẹ. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ ni, ìsì tí ìgbà fún pé ń fẹ́ àfi bó ṣe dé tó ní kí n máa jẹ́yìn. Ah, bàbá ìmọ̀ọ́mọ̀ Ọ̀yọ́ ni mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, àwọn ọmọ ẹni rí òní bọ́ sọ́wọ́ olórí ibú o. Àwọn àgbàlagbà ló ní ọ̀rọ̀ rẹ. Ṣé o mọ̀ yìí pé bọ́lá wọn bá ṣe ṣe?
Gbẹnu sọ̀hún ṣe ti pé Akéwùgbàgò tó dárúkọ yẹn, o ò lè defend ẹ̀ lábẹ́ sọ́mọ̀ torí family name Akéwùgbàgò yẹn, àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀ nìkan nìyẹn. Ọmọ torí bá ní máa play nǹkan tí mo mú nínú fídíò yìí fún ẹ, ó pọ̀ bí yàmà. Ẹ wo, ẹ máa pè wọlé, sáré pè wọlé láàrin ìṣẹ́jú díẹ̀. Nfẹ́ kó ju 2 hours àtẹ̀bọ̀ tó fẹ́ kó 2 hours. Má gbàgbé o, gbogbo ẹ̀sùn tí mo fún ẹ yìí, lọ́wọ́ evidence ẹ̀ sílẹ̀ o. Ẹ máa pè wọlé +1 347 465 6509. Gbogbo ẹ̀sùn tí mo fún ẹ, lọ́wọ́ evidence ẹ̀ sílẹ̀ o. O máa rojọ́ ṣòwárí. Mo tún tún sọ o, gbogbo ẹni tó bá ní pé kékèsì yẹn bá wọn yanjú ẹ, ẹ jẹ́ kó má kókó nǹkan wo, onítọ̀hún máa ṣòfò ọmọ, ó máa ṣòfò ìyàwó, ó máa ṣòfò family ẹ̀. Jẹ́ ká máa lọ kóòtù. Ṣùgbọ́n ọ̀nà ti competition, àwọn náà competition, já máa lọ kóòtù, já máa lọ kóòtù. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh.
Ẹ̀mí àwọn aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kíyàn ṣe Ọlọ́run kó sì wá máa ṣe síbi fáàrùn, kó máa retí ijọ́ tọ́lọ́run foríjì òun, ó pé ju kíyàn ṣẹ́ ní àlọ́. Àgbàtẹ́ kó bá bọ̀dá súnmẹ́là kó.
Àyíṣẹ́lá, ìyàwó ẹ̀ ló kó bá o, ìyàwó ẹ̀ ló kó bá o.
Àtàpàkò yìí náà ní díẹ̀. Ẹgbẹ́ kékeré ńgbà wọn kọ́ ra àtàpàkò ṣeré, kọ́ ra tápàkò kalẹ̀ ẹ kékeré kò kàn gbọ́. Òun ló ti kó bá wọn yìí nísìnyí, bóun wọn ṣé wàá gbà wọn sí wọn wá gbé wọn lábẹ́ríkà báyìí.
Ah, ẹ má wọrí, a máa lọ bá mi ṣọ́ lémi kan tí mo ti ẹ̀ ń kọ́ lọ́wọ́ ní.
Ẹ lọ fi wọ́n síbi, ẹ lọ kọ́ bàbá lọ́kọ́ síbi ilẹ̀ tí.
Ẹni sùúrù, kàkà kíní, kàkà kíní, àgúnmúlé ẹ̀kọ́ máa tà.
Ẹ mo bèèrè bẹ́ẹ̀ kọ́ lórí kíní mi rẹ́ ní dábì lóhùn. Mo ní case wọn náà ti wí nìyí náà.
Ọ̀hún win ní case kankan rí. Èwo náà win rí? Èmi case kan bẹ́ẹ̀ mi ṣe, mo yọ orúkọ mi kúrò nínú watch list, mo yọ dànù láì kó lẹ́yìn Amẹ́ríkà.
Nígbà tẹ tún wà pẹ̀lú wọn lọ́tí lẹ́tún máa kọ́ làkàyè díẹ̀ díẹ̀, bóun ló wẹ̀ sí àyè báyìí.
Wàláì tàláì, Súnmẹ́lá ò ní làákàyè, èmi mo ń kọ́ làákàyè.
Lóò kò pamọ́ kò sí.
Wàláì, Súnmẹ́lá ò ní làákàyè náà. Ṣé bóun ni? Ṣé bóun ni? Ṣé mi máa parọ́ ni? Ṣé bóun ni? Súnmẹ́lá ní náà kò ní làákàyè. Ṣé òun lélẹ̀? Ẹ wo bí ẹ wo sìn tó wà ní sìn, ó máa dẹ̀wọ́lẹ̀, ó máa pariwo bí ẹ̀rọ aláta. Súnmẹ́lá, mo tún sọ, RNG wedding ló ṣe. Tí ó bàbá mi ṣe case Amẹ́ríkà, ò ní jẹ́rìí Súnmẹ́lá, mo díà ẹ.
Tí o bá ṣe pé wíyí tẹ wà pẹ̀lú ìgbà yẹn.
Ẹni sùúrù, Súnmẹ́lá, tí o bàbá mi ṣe ẹjọ́ wípé mo sọ pé o ṣe fake wedding, o ò ní jèrè Súnmẹ́lá, mo díà ẹ. Àbóríṣì ni ẹni Amẹ́ríkà tàjọ wáyé. Bàbá mi ṣe case Amẹ́ríkà, o díà ẹ, fake wedding ló ṣe. Àbórí ẹ dàrú. Wo, máa kọ́ petition pa ilẹ̀ Amẹ́ríkà yìí. Ẹ bẹ jẹ́ pé call lèmi jàre, call pọ̀ ńlẹ̀. Sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wọ́n débẹ̀ ọ̀kan lọ́mọ, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ́ni.
Àwọn ọlọ́mọ wa bá mi, àwọn ọlọ́mọ wa bá mi, mi fẹ́ bínú, mi fẹ́ jáde tán, ọlọ́mọ wa bá mi náà.
Wọ́n débẹ̀ bàmí ẹ̀ gbọ́ tó débẹ̀ lánàá, wọ́n kábàámọ̀ nǹkan táwọn yíwọ́ síbẹ̀ fún ni. Káwùlà ti price o.
Á bá mi bẹ̀, á bá mi bẹ̀.
Kó lọ fojú ba ní ẹjọ́ báyìí ló kù.
Wàá wo, wàá dókè kúrá káwọlà. Àwọn tó ń bá àti ẹyẹn ní káwọn náà yọjú sí kóòtù. Àní wọn ṣé bí mi àti ọlájọ fàǹdà yẹn, èmi àti ọlájọ fàǹdà.
Bàbá wọn bàmí, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ ni wọ́n débẹ̀, wọn mọ̀ wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ làwọn tó ń bẹ̀ lẹ̀ tí wọ́n rí wọn. Evidence wà, kò fẹ́ rí ọ̀rọ̀ bàmí.
Evidence ó pọ̀ bí yẹpẹ̀ lọ́wọ́ mi, bí èmi tẹ́ pé mo jẹ́ wáyé, evidence ò jẹ́ kí n sùn. Ìyẹn kan sọ pé ara ilé mi kan ó ní ọkọ̀ ọmọ ní èmi tí mo lọ mọ evidence yẹn lẹ́kọ̀ọ́, mi ní evidence ara ilé mi lọ́wọ́. Ah.
FID bàmí.
Ẹ wo, ẹ jẹ́ n gbé call ìyá kẹsẹ̀tì yẹn, tá gbé call ìyá kẹsẹ̀tì. Ah, ìyá kẹsẹ̀tì, ẹ má bínú, ìyá kẹsẹ̀tì, ẹ ti ń pè mí látẹ̀ẹ̀kan, ẹ jẹ́ n pè yín padà. Ìyá mi dáadáa, ìyá yìí mọ gbogbo tó ń ṣẹlẹ̀ inú ilé yìí ẹ.
Salamu alaikum.
Wa alaikum salaam tó lábàrá káfí, ìyá mi dáadáa.
Ó ẹlẹ́ o.
Ẹ ra mà.
Ẹ sákú bó ṣe ń lọ àwọn òye nígbà lọ́nà kejì.
Àwọn náà béèrè fún ìyá mi o, àwọn náà béèrè fún o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí ogún kì í hó ruru káwa ruru. Ṣe rí tẹ́lẹ̀ láàmú wa káwùlà. And káwùlà wọn ò fura sí ni. Áìdá kó jẹ́ pé ń ja káwùlà, ìpè ìyá tó bí káwùlà ń ja káwùlà. Kò fura sí rẹ̀ o. Gbogbo ẹnu ni mo fi sọ lórí kinní o, torí bákàbàkà tó ń ṣe yẹn, call tán tiẹ̀ ń pè mí lásán, wọ́n ní ṣé woman yìí ò lójú tì ní? Mo níṣẹ́ ẹ̀ ní nọ́mbà rẹ̀ ni. Mo fún àwọn èèyàn bíi mẹ́ta ní nọ́mbà káwùlà pé kán pe káwùlà fúnra wọn. Ṣé wá rí ọ̀rọ̀ ti ọkọ rẹ̀ Amẹ́ríkà àti àwọn ẹni tí ń kó bá yẹn? Ṣé rí àgàgà ti Amẹ́ríkà tí yẹn ò bá fọhùn sí, irọ́ ni káwùlà pamọ́ máa yẹn, ó kàn fẹ́ gbé yín gbà ni. Ẹ dákun.
Ẹ má bá bàbá ya Amẹ́ríkà yìí, ẹ má bá fa anything.
Ìyá mi, Ẹ ṣáà gbọ́ tí Káwọ́lá sọ pé ọmọ deport ọkọ òun láì ṣe mi.
Gbangba ni mo.
Kò dẹ̀ mọ̀ pé ọkọ òun gangan ni kò rẹ́sẹ̀ múlẹ̀ l'Amẹ́ríkà.
Ẹ jẹ́ kí ọkọ mélòó lẹ mọ̀ pé Káwùlà ni?
Ah.
Ṣé bàbá Amẹ́ríkà yìí nìkan ni?
Ó pọ̀ o.
Fúlàní tó wà lábẹ́ rẹ̀ yẹn, kẹtìmá tó wà lábẹ́ rẹ̀, ṣé ẹ̀ lè mú yẹn mọ́lẹ̀? Ẹ́ Amẹ́ríkà bóyá lẹ́ẹ̀kan lọ́dún ni wọ́n ríra. Ẹ má jẹ́ kó tó.
Ìyá mi, ẹ mọ̀ tó dùn mí jù, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n jọ wà ní Mọ́kà ní ìyàrá tí Káwọ́lá tó ní ṣe bọ́kà, wọ́n jọ wà bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣe nǹkan kan? Wàláì, Káwùlà ń purọ́ mọ́ ni.
Ayọ̀ Káwọ́lá, ìyá mi, mo mọ Smela dáadáa, Káwọ́lá parọ́ mọ́. Ṣebí ọ̀rọ̀ bàbá Bàrígà tí Káwọ́lá sọ yẹn, ṣebí bàbá Bàrígà àti Smela lọ́jọ́ sọ̀rọ̀. White Káwọ́lá tí white àti Smela lọ parọ́ mọ́ bàbá Bàrígà lọ́dọ̀ Káwọ́lá. Ìyá mi, ẹbí Smela lẹ́, ó ti bí ó ní bèrè price yẹ tó bá bira Smela, tó bá bí ẹ̀dá, tó bá bí bàbá ẹ̀dá Smela wà bá mi ṣẹjọ́ l'Amẹ́ríkà.
Ṣé wá rí Rúsídá, Rúsídá, ṣé rí Rúsídá Káwùlà, Rúsídá Káwùlà, ṣé rí tẹ́ ẹ lè ṣe fún Káwùlà ni pé kọ́rọ̀ ní wúmù toró ń dojú tì sí.
Ẹ wo bí Káwọ́lá ò lè escape ẹ, Madé Kekura ìyẹn ò lè escape ẹ, wàláhì Madé Kekura.
Ṣùgbọ́n tọkùnrin yìí nìkan náà ni mo fẹ́.
Òun àtọ́kọ ẹjọ́ máa lọ sí ni aláwọn tó ń tì í máa bá ti ń jẹ́. Èmi lẹ́ ń bá fà, àwọn tó ń tì í máa bá ti ń jẹ́, mo sọ́lẹ̀ fún yín. Báyìí jọ pọ̀ lánàá nìyẹn, white side in Samson, white Yusuf ń sá tí bá àwọn náà mẹjọ rò lórí social media ni wọ́n yìí tó ń sá court. Ìyá mi, ẹ̀yà máa bá lọ.
Wàhálà ní Káwùlà o.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, àbórí ẹ̀ dàrú, Káwọ́lá, orí ẹ̀ dàrú, àbọ̀mọ̀ tó ń bó ni, àbọ̀mọ̀ mi ni, ó mọ̀ mi ni. Wo ihun tó rọ̀ mí lọ́rùn tó wà láòsì lẹ́yìn wàhálà kí lè ṣe kí ṣe jìmọ̀ wù ó tán méjì yẹn ló rọ̀ mí jù. Bá ń ṣe wàhálà kí ló máa ṣe jìmọ̀ wù ó tán. Wọ́n fẹ́ẹ́ lẹ́jọ́ mẹ́ta mi ìrìbí tọ̀ ni mo fẹ́ tọ̀ sí jẹ́ mo tẹ̀tẹ̀ ní àṣẹyẹ ń wá bí toilet kiri, àṣẹyẹ wá public toilet bàbá fẹ́ tọ̀, àwọn àgbàdo bá lọ tọ̀ sí. Salamu alaikum. Ẹni sùúrù, mo fẹ́ tọ̀, mo wá ń wá bí máa lọ tọ̀ sí kiri, mo ṣe ẹ̀rí kiri kiri, mo ní pé ẹjọ́ sẹ́yìn ilé tọ̀ mi báyìí o, tètè pé gbogbo ibi tí a máa ń tọ̀ sí sìn.